Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bójúmọ́ bá mọ́, níṣẹ́ ni ọ̀yẹ́ á máa là pèrègede o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òun náà láti ń kí yín wípé ẹ kú ojúmọ́ láàárọ̀ tòní. Ọ̀dẹ̀ òdùn bí? Ọpẹ́ púpọ̀ púpọ̀ fún Olódùmarè tó ṣọ́ wa lánàá, tó ṣọ́ wa lẹ́nìí, tó wá fún wa láǹfààní láti wá lónìí láti wá máa mú àwọn ètò wá fún yín. Orí ètò òun náà látún wà láàárọ̀ tòní o, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ̀kú ti mọ̀ wípé àkú máa ń yọ bí ọjọ́ ni. Bẹ́ẹ̀ a tún ti wá lónìí láti wá fún yín ní àkọ́tún ètò tòní. Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi o. Ẹ wò ó, lónìí gangan ẹ ó gbádùn ètò àmúwá fún yín láàárọ̀ tòní. Ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì YouTube wa pátápátá, ẹ gbìyànjú láti bá a buwọ́lu channel wa o. Ẹ gbìyànjú láti like rẹ̀, ẹ comment, yẹn ni pé kẹ́ fi èròǹgbà yín síbẹ̀. Bẹ́ẹ̀ sì rẹ̀, má gbàgbé wípé kí ẹ share rẹ̀ fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ́yìn náà ti ń gbádùn. Bákan náà, ẹ rí wípé ẹ gbìyànjú láti tẹ option all, ìyẹn ni wípé ẹ ń buwọ́lu channel wa. Ẹ má tún gbàgbé wípé lórí ti Facebook wa, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ gbìyànjú àti like òun náà, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ wá pín fáwọn ẹlòmíì torí pé kò ní dáa kẹ́ ẹ dá nìkan jẹ gbogbo ẹ̀rọ. Lórí ti Instagram wa ń kọ́, ẹ gbìyànjú láti tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ fèròǹgbà yín síbẹ̀, kẹ̀dẹ̀ pín fáwọn ẹlòmíì. Ẹ má gbàgbé láti gbìyànjú àti kó àwọn ìpolówó ọjà yín wá sórí ìkànnì wa níbí. Ẹ gbìyànjú, ẹ máa rí nọ́mbà kan tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ìyẹn lọ́wọ́ ìsàlẹ̀, ẹ kọ sílẹ̀ kẹ́ wá pè wá, àwa gangan la máa gbé o. Ó dáa, a ti wà lábala ibi tí a ti máa ń kọ́kọ́ ka àwọn kókó èyí tí ń bẹ nínú ìròyìn wá fún yín ní gbogbo àárọ̀. Ó dáa, àwọn kókó èyí tí mo kọ́kọ́ mú wá fún yín láàárọ̀ tòní, òun ló ń sọ wípé ìwọ gangan ló kàn o, ìwọ gangan ló kàn, ó ti kàn án báyìí. Bó o bá ti gbà wípé kí ni kí a yọ ààrẹ Muhammadu Buhari kúrò nípò, ìwọ gangan ló kàn. Ta ni ó kàn gangan? Àwọn wo ló ń sọ? Gbogbo ẹ̀ lẹ́ẹ̀máa gbọ́ láàárọ̀ tòní. Ó dáa, ẹ jẹ́ kí a tún mú kókó ìròyìn míì èyí tó wà láàárọ̀ tòní tó ń sọ wípé ìjọba àpapọ̀ ti pàṣẹ fún iléeṣẹ́ Google láti yọ ìkànnì àwọn IPOB kúrò lórí ti YouTube. Gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn. Bẹ́ẹ̀ sì rèé, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjọ ASUU, wọ́n ní pé àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ìwé tí ń pariwo síta, wọ́n ní pé àwọn àjọ SUG, ìyẹn tó jẹ́ ti àwọn ààrẹ pátápátá fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n ti ń pariwo wípé kí ààrẹ Buhari kí ó tètè yọ Ngige tòun ti Àdàmú lórí pé wọn ò kójú òṣùwọ̀n tó láti bá àjọ ASUU sọ̀rọ̀. Ó dáa, ká tún wo ìmíì èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ tòní. Òun ló ń wí pé ṣe rí àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ nílẹ̀ Nàìjíríà tí wọ́n fẹ́ fòfẹ̀rẹ̀ lọ sókè òkun, ìyẹn ní ilẹ̀ Amẹ́ríkà, láti lọ kàwé sí ni wọ́n ti ń sọ wípé ẹ wò ó, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ visa yìí gan tiẹ̀ yá wọn mọ́. Bẹ́ẹ̀ ìròyìn sọ wípé níṣe ni wọ́n ń fi apá jánu jásẹ̀. Ẹ wò, kúlẹ̀ ìwé kúlẹ̀ ìròyìn yẹn, ohun tó fà á gan tínú fi ń bí wọn, gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní. Bákan náà, ìròyìn míì tọ́wọ́ mi tún bà, òun ló sọ wípé Àwọn Boko Haram tún ṣọṣẹ́, ìyẹn àwọn agbésùmọ̀mí alákatakítí tí a mọ̀ sí Boko Haram, òun ni wọ́n tún ti ṣọṣẹ́ báyìí o, ní ìgbà tí wọ́n pa àwọn àgbẹ̀ mẹ́ta sóko. Ha, ṣé ká tún má jẹun mọ́ ní báyìí? Ẹ wo bó ṣe pa wọ́n, gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní. Bákan náà, ó di inú ìwé ìròyìn tọpọ́n tó súnkàn tó sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ya wọ ilé onílé tó sì kó ẹrù èyí tó tó 500 mílíọ̀nù síta, tó jẹ́ wípé nǹkan kan ló ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan-an tó fi da ẹrù ẹlẹ́rù síta? Gbogbo ẹ̀ lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní. Ó dá àwọn kókó kókó èyí tí ń bẹ nínú ìròyìn fún tàárọ̀ tòní, ohun gan-an láti mú wá fún yín yẹn o. Ṣùgbọ́n ká tó wá mú ìròyìn wá fún yín gan lónìí sàn, ẹ já lọ òkè lọ́hùn náà, tá a bá padà dé, ẹ ó gbọ́ dáadáa.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó dá, ẹ káàbọ̀ padà sí abala ibi tá a ti máa ń mú èèyàn wá fún yín gangan lónìí sàn. Abala ọ̀hún láti wá wọ̀ báyìí o. Ó dá, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn kà fún yín gangan. Ó dá, ìròyìn tọ́wọ́ mi kọ́kọ́ bà láàárọ̀ tòní ní ìgbà tí mo wọ agbádá ìròyìn mi tó ń sọ wípé ìwọ gan ló kàn, ìwọ gangan ló kàn, tó bá ti kọ̀, tó o bá gbà kí a yọ ààrẹ Muhammadu Buhari kúrò nípò, ìwọ gan ló kàn. Ta ló ń sọ̀rọ̀ yìí? Àwọn kan tí wọ́n jẹ́ aṣòfin àgbà nílẹ̀ ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ń dúnkokò mọ́ ẹni tí a mọ̀ sí ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ìyẹn lórílẹ̀‐èdè yìí, ìyẹn Ahmad Lawan, wípé wò ó, bó o bá ti fún wa láyè ká yọ ààrẹ Muhammadu Buhari kúrò nípò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwọ gan láyọ̀ tá a fi dípò rẹ̀ ká lè tètè ríṣẹ́ wa ṣe ni o. Ẹnìkan tí a mọ̀ sí aṣòfin nílẹ̀ ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè yìí tí a ń pè ní Sẹ́nẹ́tọ̀ Francis Fadahunsi, òun ni ó sọ̀rọ̀ ọ̀hún léde. Fadahunsi ọ̀hún ni ó ń ṣojú ibi agbègbè tí a mọ̀ sí Ọ̀ṣun East, tí ó sì tún jẹ́ igbákejì alága fún àjọ èyí tí ó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè, ìyẹn ní ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè yìí. Òun ló ti ń sọ̀rọ̀ jáde wípé ṣe rí ẹni tí a mọ̀ sí ààrẹ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ahmad Lawan, òun ló ti ń dá àwọn lọ́wọ́ kọ́ láti ọjọ́ tó ti pẹ́ lórí wípé à ń yọ ààrẹ Buhari àbí a kò ní yọ. Wọ́n ní pé kò kí ń ṣe ìsìn gan làwọn tí ń gbèrò ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ní ó ti pẹ́ sẹ́yìn sẹ́yìn táwọn ti ń jókòó lórí ọ̀rọ̀ ọ̀hún, ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ẹni tí ń ṣe sẹ́nẹ́tọ̀ ọ̀hún, ìyẹn Ahmad Lawan, ni ó jẹ́ wípé ní ọ̀pọ̀ ìgbà táwọn bá ti ń gbé ọ̀rọ̀ náà pò yí ẹnu ló máa ń jẹ́ kí ọ̀rọ̀ náà máa lulẹ̀. Fádáhùnsí ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ ní ìgbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá, ìyẹn ní ọjọ́rú, ní ọjọ́ Wednesday, ni ó ti ń sọ wípé ṣe rí ìṣèjọba ààrẹ Buhari ló jẹ́ ìṣèjọba tó ń kọmi lóminú gidigidi gan ni. Ó tẹ̀wájú, ó ní pé ààrẹ ọ̀hún ti kùnà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú dídáàbòbò ìlú àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó tẹ̀síwájú, ó ní pé àwọn tí àwọn jẹ́ sẹ́nẹ́tọ̀ gan, inú àwọn ò dùn nítorí pé àwọn ò mẹ́ni tí kú kàn báyìí o. Ó tẹ̀wájú, ó ní pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn agbésùmọ̀mí ti ṣe ń dúnkokò mọ́ ilẹ̀ orí ìlú wa Àbújá àti àwọn ìlú míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ohun gan ló fi hàn wípé kò síbi tẹ́nì kankan fẹ́ sá lọ rárá àti rárá. Ó wá ní pé kàkà kí àwọn máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ahmad Lawan Ní àsìkò tí orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń ṣubú lọ, tó jẹ́ wípé àwọn agbésùmọ̀mí ń dà lóru lọ, ó ní kàkà bẹ́ẹ̀ ńkọ́, àwọn yóò ya pẹ̀yìndà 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 láti rí wípé àwọn gbógun ti Ahmad Lawan fúngbọ̀gbọ̀ fún ara rẹ̀, kí àwọn sì yọ nípò gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní ṣèbí bí àwọn bá yọ tán, wọ́n ní pé àwọn yóò ní àǹfààní láti ṣe ohun tí àwọn fẹ́ ṣe o. Wọ́n ní pé ẹ tètè máa wò ó, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn sẹ́nẹ́tọ̀ tó jẹ́ ti APC, ìyẹn All Progressives Congress gan ni wọ́n fọwọ́ sẹ́yìn, tó sì ń sọ wípé àwọn gan fi ọwọ́ sí o wípé àfi dandan gbọ̀n kí àwọn yọ ààrẹ Muhammadu Buhari. Wọ́n ní wípé ní báyìí, àwọn tí àwọn jẹ́ sẹ́nẹ́tọ̀ ní àwọn ti dàbí èèyàn burúkú lójú gbogbo àwọn tí ó fẹ́ràn àwọn, tí wọ́n sì jẹ́ alátìlẹ́yìn fún àwọn àti àwọn èèyàn táwọn ń ṣojú rẹ̀ ní gbogbo ìpínlẹ̀ àwọn. Wọ́n ó tẹ̀wájú, ìyẹn Fádáhùnsí ọ̀hún tó ti ń sọ̀rọ̀ wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ajé nílẹ̀ Nàìjíríà ni ó ti ṣubú pátápátá, àgàgà tá bá ń sọ̀rọ̀ nípa dọ́là sí náírà. Ó tẹ̀wájú, ó ní pé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ni ó jẹ́ wípé àwọn alákatakítí, àwọn Boko Haram tòun tàwọn agbésùmọ̀mí àtàwọn agbébọn ni wọ́n ti ń jiyàn gbé báyìí, tó sì ń béèrè fún 100 mílíọ̀nù náírà lọ́wọ́ àwọn tí wọn kò tiẹ̀ ní 100 náírà gan lọ́wọ́. Ó tẹ̀síwájú, ó ní pé orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti wá di ohun tó yẹ pé ààrẹ Buhari gan fún ara rẹ̀ kò mọ ohun tó yẹ kó ṣe. Ó tẹ̀wájú, ó ní pé ìdí pàtàkì tí àwọn ọmọ Nàìjíríà ti ṣe gbé ààrẹ Buhari wọlé ní ọdún 2015, òun náà ló ní ṣe pẹ̀lú bí àwọn èèyàn ti ṣe lérò ń gbà wípé ààrẹ Buhari ó lóò wá àtúnṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti àwọn agbésùnmọ̀mí ọ̀hún. Àmọ́ ó ṣe ní láàánú gidigidi gan ni wípé ààrẹ fún ara rẹ̀ gan ó nílò ìrànlọ́wọ́ tó sì nítorí wípé kò rí ohunkóhun ṣe sí ọ̀rọ̀ èyí tó wà nílẹ̀ báyìí o. Fádáhùnsí nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá ń sọ wípé àwọn ọmọ Nàìjíríà ti ń gé àyíká àbámọ̀dé báyìí lẹ́yìn ìgbà tí wọ́n gbé ààrẹ Buhari wọlé tán láti ọdún 2015. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní pé òun gan gẹ́gẹ́ bíi sẹ́nẹ́tọ̀ àti aṣòfin lórílẹ̀‐èdè yìí ní òun gan kò mọ̀gbà tí àwọn àtìláàwí yìí lè ṣe ìkọlù sí òun tàbí àwọn akẹgbẹ́ òun. Ó ní pé fún ìdí èyí ńkọ́, ó di dandan kí ààrẹ Muhammadu Buhari kó gba ilé rẹ̀ lọ. Ó ní pé àmọ́ ẹni tí a mọ̀ sí Ahmad Lawan ọ̀hún tó bá sì ń dúnkokò tàbí tó ń gbìyànjú láti gbìyànjú láti sọ wípé àwọn kò ní yọ ààrẹ Buhari, àwọn yóò ya tètè ya yọwọ́ rẹ̀ kúrò láwo gẹ́gẹ́ bí ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè yìí, ìyẹn ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin nílẹ̀ wa Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n ti kọ́kọ́ dìde tí wọ́n sì kọminú tí wọ́n sì jáde kúrò nílé ìgbìmọ̀ aṣòfin ní ìgbà tí wọ́n sọ wípé dandan gbọ̀ ni kí àwọn bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú yíyọ ààrẹ Buhari, ṣùgbọ́n tí Ahmad Lawan tí ó kọ̀ jálẹ̀ tí ò gbà fún wọn, tó ní pé ọ̀nà tí wọ́n gbà gbọ́rọ̀ ọ̀hún kalẹ̀ ni kò dára rárá àti rárá. Ṣùgbọ́n báyìí ńkọ́, àwọn tí ó jẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ìyẹn ẹgbẹ́ òṣèlú PDP, tí àwọn sẹ́nẹ́tọ̀ wọn tó sì wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ti ń sọ wípé tí Ahmad Lawan ò bá gbà lẹ́rọ̀, yóò gbà ní tipátipá ni, àfi dandan gbọ̀ àwọn yóò yọ gẹ́gẹ́ bí ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè yìí láti tètè yọ ẹni tí í ṣe ààrẹ Muhammadu Buhari kúrò nípò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó dáa, nínú ìròyìn míì èyí tó ọwọ́ tèmi tún bà láàárọ̀ tòní, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní àná la mú òyìn wá fún yín wípé iléeṣẹ́ ìjọba ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń rí sí ti ọ̀rọ̀ ìròyìn àti àṣà ni wọ́n ti pàṣẹ fún àjọ NBC wípé kó fi ìwé ránṣẹ́ sí iléeṣẹ́ Trust TV láti ní wípé kó san mílíọ̀nù 5 náírà. Ní báyìí ńkọ́, iléeṣẹ́ ọ̀hún tún ti gbànà àrà míì yọ báyìí o, nígbà tí wọ́n ń sọ fún iléeṣẹ́ tí a mọ̀ sí Google, èyí tí ó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti YouTube, ìyẹn iléeṣẹ́ èyí tí ó tún jẹ́ tó yẹ pé àwọn gan lọ́tún ní YouTube, wọ́n ti sọ fún wọn báyìí wípé kí wọ́n yọ gbogbo àwọn ìkànnì èyí tó jẹ́ ti ẹgbẹ́ IPOB kúrò lórí YouTube ọ̀hún. Ẹni tí a mọ̀ sí mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn tòun ti àṣà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ni ó ti jókòó ṣe ìpàdé pọ̀ ní àná pẹ̀lú iléeṣẹ́ tí a mọ̀ sí ti Google. Àgbọ́ wípé iléeṣẹ́ Google ọ̀hún ni wọ́n wá ṣe ẹ̀lẹ́mbẹ̀rún sí baba, ìyẹn Lai Mohammed, ní àná, ìyẹn ní àná, wípé tí bàbá sì sọ fún wọn wípé yóò wo òun bí iléeṣẹ́ ọ̀hún bá lè yọ gbogbo àwọn ìkànnì èyí tó jẹ́ ti IPOB kúrò lórí ti YouTube ọ̀hún. Bàbá tẹ̀wájú, ó ní pé tá bá máa wò ó dáadáa, ó àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ wípé wọ́n fẹ́ràn láti máa lo àwọn ohun tí a mọ̀ sí ẹ̀rọ ayárabíàṣá tòun ti àwọn Facebook, TikTok, Twitter, Google, WhatsApp àti Facebook pẹ̀lú oríṣiríṣi míì. Bàbá ọ̀hún wá ní pé ṣe wá rí àwọn tí a mọ̀ sí IPOB ọ̀hún ni ó jẹ́ wípé wọ́n ń lo àwọn òǹkíní yìí ní ọ̀nà tí ò tọ́. Ó pé tẹ́ ẹ bá wo orí ibi tí wọ́n ń pè ní YouTube ọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ àwọn channel òun ni IPOB ṣí síbẹ̀, tó sì jẹ́ wípé wọ́n fi ń fa wàhálà tòun ti ìdààmú sí orílẹ̀-èdè wa Nàìjíríà ni. Ó ní pé ṣe rí àwọn ọ̀rọ̀ kùngbákùngbé àti àwọn ọ̀rọ̀ míì tó lè tú orílẹ̀-èdè wa Nàìjíríà ká, òun ni IPOB ọ̀hún sọ. Ó wá ní pé ní báyìí kọ́ yóò wù òun, bẹ́ẹ̀ inú òun yóò dùn bí iléeṣẹ́ ọ̀hún bá lè gbìyànjú láti yọ àwọn tí channel IPOB ọ̀hún kúrò níbẹ̀. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kódà àwọn tí ń ṣiṣẹ́ láti rí wípé àwọn gbé àwọn òfin kan kalẹ̀ èyí tí yóò máa gba àwọn èèyàn níyànjú, bẹ́ẹ̀ tó sì máa ṣọ́ àwọn èèyàn lọ́wọ́ lẹ́sẹ̀ lórí ohun tí wọ́n yóò máa sọ lórí ẹ̀rọ ayélujára nílẹ̀ wa Nàìjíríà. Kódà ẹni tí wọ́n ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọ̀hún, ìyẹn ní ilẹ̀ adúláwọ̀, ẹni tí a mọ̀ sí Charles Murito, òun náà wá sọ̀rọ̀ kan létí síta. Ó ní pé ní báyìí ńkọ́, àwọn ní nǹkan kan èyí tó jẹ́ wípé àwọn ti gbé sórí YouTube ọ̀hún, débi wípé tẹ́ bá sọ àwọn ọ̀rọ̀ kan èyí tí kò yẹ kẹ́ ẹ sọ, yóò yọ iṣẹ́ yín sọ́tọ̀, bẹ́ẹ̀ sì rèé yóò sì ṣàlàyé fún yín pé ohun tẹ́ sọ yìí kò dáa, àfi dandan gbọ̀n kẹ̀yọ́ kúrò níbẹ̀. Ẹ wo ìròyìn yẹn ò pọ̀ púpọ̀ jù bẹ́ẹ̀ lọ. Kódà ẹ̀yin náà láǹfààní láti kà á nínú ìwé ìròyìn The Punch, níbi tó ti ń sọ wípé iléeṣẹ́ ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ti ń sọ fún Google láti yọ àwọn ìkànnì ti IPOB kúrò lórí YouTube. Ó dá, ẹ jẹ́ ká tẹ̀síwájú ká mú ìròyìn míì èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ tòní. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ASUU òun la tún fẹ́ kà láàárọ̀ yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àjọ ASUU ni wọ́n ti wà nínú ìyanṣẹ́lódì láti ọjọ́ pípẹ́ sẹ́yìn, ìyẹn láti oṣù kejì ọdún yìí ní àjọ ọ̀hún ti wà nínú ìyanṣẹ́lódì ọ̀hún. Ẹnìkan àwọn kan tó wá jẹ́ àwọn ọ̀gá àgbà fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, táwọn náà tún jẹ́ akẹ́kọ̀ọ́, ìyẹn tí a mọ̀ tó wà ní ẹgbẹ́ kan èyí tí a mọ̀ sí SUG, tẹ̀yìn Student Union Government, ni wọ́n ti ń sọ̀rọ̀ síta báyìí o wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ ASUU ti ṣe ń ṣe ìyanṣẹ́lódì ọ̀hún lọ, ṣùgbọ́n tó jẹ́ wípé wọn kò kùnà, bẹ́ẹ̀ sì rèé wọn kò ní pé àwọn yóò dá ìyanṣẹ́lódì ọ̀hún dúró. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí àjọ ASUU ọ̀hún bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ àwọn àjọ ni wọ́n tún ti kì wọ́n lẹ́yìn, bẹ́ẹ̀ tí wọ́n tún ṣe ìwọ́de ráńpẹ́ ní oṣù tó kọjá. Àmọ́ báyìí ńkọ́, àwọn akẹ́kọ̀ọ́ ti ń kọminú lórí bí ìyanṣẹ́lódì ọ̀hún ti ṣe ń falẹ̀ sí i. Wọ́n ní wípé ó dùn àwọn púpọ̀ wípé ẹni tí ń ṣe mínísítà fún ọ̀rọ̀ òṣìṣẹ́ pẹ̀lú mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, àwọn Chris Ngige tòun ti Àdàmú Àdàmú, ni wọn kò rí nǹkan kan sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì àjọ ASUU ọ̀hún. Bẹ́ẹ̀ sì rèé wọn kò wo ọ̀nà míì èyí tí wọn yóò gbà láti bá àwọn ASUU ọ̀hún sọ̀rọ̀ tàbí tẹ́ wọn lọ́rùn. Wọ́n ní wípé ṣe rí ọ̀nà yìí gan ló fi hàn gbangba wáyà wípé ìjọba wọn kò nífẹ̀ẹ́, bẹ́ẹ̀ sì rèé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ kò kọ wọ́n lóminú rárá àti rárá ni. Ẹnìkan tí ọ̀rọ̀ amorúkọ rẹ̀ sí Yàyà, òun ló sọ wípé ní àsìkò tí àjọ ASUU ọ̀hún ti kọ̀ láti wọlé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí ń wá iṣẹ́ míì ṣe. Ó ní wípé èyí gan yóò fa ìfàsẹ́yìn nínú ètò ẹ̀kọ́ ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Yàyà ọ̀hún tó náà jẹ́ akẹ́kọ̀ọ́ tó sì tún jẹ́ ọ̀gá àgbà láàrin àwọn akẹ́kọ̀ọ́ ló sọ wípé ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ló ti jẹ́ wípé bí wọ́n ṣe wà nílẹ̀ yìí, ó ti dá wàhálà tòun ti ọ̀wù ọ̀wù sílẹ̀ nínú ayé wọn. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó jẹ́ wípé àwọn ajínigbé wọ́n ti jí wọn gbé lọ, bẹ́ẹ̀ ẹlòmíì sì rèé ni ó ti pàdé ikú láàrin àsìkò ọ̀hún. Ó tẹ̀síwájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọn kò ní lè lọ ṣe àgùnbánirọ̀ látàrí bí ó jẹ́ wípé ọjọ́ orí wọn yóò kò ṣe dé fún wọn ní àǹfààní mọ́ láti lọ ṣe ohun tí a mọ̀ sí àgùnbánirọ̀. Yàyà ọ̀hún tí wàá ní pé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjọ ASUU, bóyá wọn yóò wọlé àbí wọn kò ní wọlé, ó wà lọ́wọ́ ìjọba. Báyìí ńkọ́, àwọn kan táwọn náà tún jẹ́ ọ̀gá àgbà fún àwọn akẹ́kọ̀ọ́ ní yunifásitì ti Jos ni wọ́n ti ń sọ wípé ṣe rí àwọn tí wọ́n ti ọmọ kan ẹnìkan èyí tí wọ́n jí gbé ní ilé ìwé kan tí a mọ̀ sí Ládòkè Akíntọ́lá University, èyí tó jẹ́ wípé ìyẹn ń tiẹ̀ obìnrin ni, ó sì ń gbìyànjú láti wá iṣẹ́ kan ṣe láàrin ìgbà tí àjọ ASUU ọ̀hún tí wọ́n wà ní ìyanṣẹ́lódì. Wọ́n ní wípé arábìnrin ọ̀hún ni wọ́n jí gbé, kódà tí wọ́n sì tún pa pẹ̀lú lẹ́yìn ìgbà tí wọ́n ti gba owó lọ́wọ́ àwọn ẹbí rẹ̀. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ Nílẹ̀ wa Nàìjíríà, ní gbogbo ifáfitì pátápátá ni wọ́n ti ń jásẹ̀ kọminú pariwo síta wípé kí ààrẹ Buhari kó kú ṣe bẹ́ẹ̀ kó yọ Ngige pẹ̀lú Àdàmú ní ìgbà tí wọn kò lè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ ASUU ṣe yanṣẹ́lódì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó dáa, nínú ìròyìn míì èyí tó tún wà lọ́wọ́ mi láàárọ̀ tòní, òun ló tún ní ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ wa Nàìjíríà. Àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ tilẹ̀ wa Nàìjíríà ní ọ̀pọ̀lọpọ̀ wọn ní a gbọ́ wípé wọ́n ń gbìyànjú àti re òkè òkun, ìyẹn nílẹ̀ Amẹ́ríkà, láti gba visa kí wọ́n sì lọ kàwé sí níbẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ kan ni wọ́n ti sọ wípé àwọn tiẹ̀ ti gba visa, bẹ́ẹ̀ sì rèé wọ́n sì ti fún àwọn ní ohun tó ń pè ní admission ní àwọn ilé ẹ̀kọ́ kan. Àmọ́ ní ìgbà tí àwọn gbìyànjú láti gba visa ọ̀hún, níṣe ni wọn kò tiẹ̀ fún àwọn ní ọjọ́ tí wọ́n yóò ṣe ohun tí wọ́n à ń pè ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn. Wọ́n ní pé àjọ èyí tí ó ń fún ní visa, ìyẹn ní embassy èyí tó wà ní Àbújá, ni ó kọ̀ láti ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́. Àwọn kan táwọn náà tún jẹ́ òṣìṣẹ́ níbẹ̀ ni wọ́n sọ wípé àwọn tí ń ṣiṣẹ́ yìí láti ọjọ́ tó ti pẹ́, ṣùgbọ́n táwọn ti ń dàbí onírọ́ báyìí o. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ òbí ni ó ti náwó tó tó mílíọ̀nù 1 lórí pé kí àwọn ọmọ wọn lọ sí ilé ìwé ní òkè òkun, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ilé orílẹ̀-èdè Amẹ́ríkà ọ̀hún wọn kò fún wọn ní visa lẹ́yìn tó ti fún wọn ní ohun tó ń pè ní admission. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé ṣèbí bí orílẹ̀-èdè Nàìjíríà bá da, bó bá sunwọ̀n, bí ètò ẹ̀kọ́ bá ń lọ déédéé, ẹnikẹ́ni ò ní lọ sókè òkun láti lọ kàwé síwájú sí i. Ẹ wò ó, ẹ jẹ́ ká mú ìròyìn míì lọ́wọ́ kan náà. Ìròyìn yìí ni kò fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú rárá. Òun ló sọ̀rọ̀ lórí ti àwọn Boko Haram èyí tí wọ́n ya wọ oko àwọn àgbẹ̀ mẹ́ta kan tí wọ́n sì pa wọ́n. Ó dá, ìròyìn ọ̀hún ló ń sọ wípé àwọn Boko Haram yẹn alákatakítí ni wọ́n ṣàdédé ya wọ oko kan tí wọ́n sì pa àgbẹ̀ mẹ́ta sórí oko náà, ìyẹn ní abúlé kan tí a mọ̀ sí Gàjẹ́rí, ìyẹn ní ìjọba ìbílẹ̀ Konduga ní ìpínlẹ̀ Borno. Ìròyìn ọ̀hún tẹ̀síwájú wípé òkú àwọn tí ó jẹ́ àgbẹ̀ ọ̀hún ni wọ́n ti gbé báyìí lọ sí ibi tó yẹ kó gbé lọ. Wọ́n ti pọ́n rí òkú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ní ẹnu ìlérò, ìyẹn inú igbó Sambisa. Ìròyìn ní wípé ṣẹ́rí ọ̀gá àgbà tó jẹ́ ti ọmọ ogun èyí tí ti ọmọ ogun, ìyẹn Operation Hadin Kai, ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ General Christopher Musa, òun ló ti fi ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ wípé òótọ́ ni àwọn agbébọn ọ̀hún, ìyẹn Boko Haram, ni wọ́n ṣe ìkọlù burúkú náà. Ó tẹ̀wájú wípé níṣe ni àwọn agbébọn náà ni wọ́n ya wọ ìlú ọ̀hún pẹ̀lú ọ̀kadà alùpùpù, tí wọ́n sì gbé ọ̀kadà alùpùpù wọn sí ọ̀nà kan tó jìn. Wọ́n ní pé ní ìgbà tí wọ́n wọ orí oko ọ̀hún, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa béèrè fún ìrẹsì báàgì báàgì, ṣùgbọ́n olóko tí kò bá rí ìrẹsì gbé fún wọn ni wọn yóò pa. Wọ́n tẹ̀síwájú wípé níṣe ni àdá òun gan ni wọ́n fi ń ṣá àwọn olóko ọ̀hún tí wọ́n sì ń pa wọ́n. Wọ́n ní pé ẹlòmíín sá tí ó jẹ́ pé ó jẹ́ àgbẹ̀ pẹ̀lú ọta ìbọn lára, ẹlòmíín sì rèé, ọ̀pọ̀lọpọ̀ àpá àdá ló wà lára rẹ̀. Wọ́n ní pé àwọn tó kù ọ̀hún ni wọ́n rí ọ̀pọ̀ àpá àdá lára wọn. Ẹlòmíín tí wọ́n tún wá ń sọ̀rọ̀ ni wọ́n sọ wípé ṣe rí bí àwọn tó jẹ́ ikọ̀ ọmọ ológun ti ṣe ya wọ ọ̀dọ̀ àwọn atiláwí Boko Haram yìí tẹ́lẹ̀, òun ló fa kó jẹ́ pé wọ́n wá padà wá láti wá ṣe ọṣẹ́ fún àwọn. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé Boko Haram ti pa olóko mẹ́ta kan lẹ́yìn ìgbà tí wọ́n ń béèrè fún ìrẹsì tí wọn kò sì fún wọn. Ó dá, ẹ jẹ́ ká lọ sí ìròyìn èyí tó kẹ́yìn fún tàárọ̀ tòní. Wọ́n ní pé àwọn ọlọ́pàá ni wọ́n ti ya wọ ilé onílé tí wọ́n sì bà àwọn ohun ìní èyí tó tó 500 million jẹ́. Kódà àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni a gbọ́ wípé wọ́n ṣàdédé ya wọ agbègbè kan èyí tí ó wà ní Àjàó Estate ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lọ sí ilé agbẹjọ́rò kan tí a mọ̀ sí Amanda Asagba, tí wọ́n sì lọ sílé tìyún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn ẹrù rẹ̀ jáde tí wọ́n sọ síta lẹ́yìn ìgbà tí agbẹjọ́rò ọ̀hún ti bèrè lọ́wọ́ wọn. Ìròyìn tẹ̀síwájú pé agbẹjọ́rò ọ̀hún ṣàdédé ni ó kẹ́fín pé àwọn kan wà lẹ́nu ọ̀nà ilé rẹ̀ tí wọ́n sì ń pariwo. Ó ní pé ìgbà tóun yóò dé ìsàlẹ̀, òun ti rí pé wọ́n ti wà nínú ilé òun tí wọ́n sì ti ń kó ẹrù òun síta. Nígbà tóun yóò bí wọ́n wípé ta ló fún wọn ní àyè láti wọlé, wọ́n pé àwọn tí ń gbálẹ̀kùn tipẹ́, àmọ́ àwọn kò gbọ́ ohùn ẹnikẹ́ni. Ó ní wípé ìgbà tóun yóò béèrè wọn pé kí ni ìdí tó fi ń kó ẹrù òun síta, wọ́n sọ wípé ilé ẹjọ́ ló fún àwọn láṣẹ ọ̀hún, wípé ilé ẹjọ́ ọ̀hún ti parábìnrin ọ̀hún sí ilé ẹjọ́, bẹ́ẹ̀ wọ́n sì ti pàṣẹ kí wọ́n lọ da ẹrù ẹ̀ síta látàrí wípé ilé ọ̀hún tóun ti ilẹ̀ òun kọ́ ni ó ní. Wọ́n tẹ̀síwájú nígbà tí arábìnrin ọ̀hún yóò sọ̀rọ̀, ó ní pé Ọ̀rọ̀ ọ̀hún ó sọ sóun lẹ́nu, ó sì bùyọ̀ sí ní ìgbà tóun yóò gba ìwé ìgbẹ́jọ́ ọ̀hún, kò sí orúkọ tòun lórí ìwé náà. Ó ní pé ọ̀rọ̀ ọ̀hún yà òun lẹ́nu gidi gan ni. Ó ní pé ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, àwọn ọlọ́pàá ọ̀hún dá ọgbẹ́ ọ̀hún síta tí wọ́n sì ti ilé ọ̀hún pa. Ó ní pé ní ìgbà táwọn yóò wọ ọ̀rọ̀ náà lọ wọ̀rọ̀ náà bọ̀, àwọn pé arákùnrin kan ni ó máa ń ṣiṣẹ́ ibi ọ̀hún, tó jẹ́ wípé ní ìgbàkígbà tí ó bá ti fẹ́ ṣe bẹ́ẹ̀ ni ó máa wọlé èyí tó dára tí a sì da ẹrù àwọn ẹlòmíì, àwọn èèyàn síta. Ó wá ní pé kò kí ń ṣe òun nìkan ni wọ́n ṣe bẹ́ẹ̀ fún un. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ṣe bẹ́ẹ̀ fún. Wọ́n ní pé ìròyìn yẹn pọ̀ púpọ̀ ń sọ wípé àwọn ọlọ́pàá ló dá ẹrù àwọn èèyàn kan síta ní ìpínlẹ̀ Èkó, èyí tí ẹrù tó tó ₦500 million. Èyí gan la máa fi ṣòpin ìròyìn fún tàárọ̀ tòní. Àmọ́ kí a tó bẹ̀rẹ̀ sí máa yànnà àwọn ìròyìn èyí tá ti kà fún yín, ẹ já lọ sókè náà tàbá lọ tàbá dé, ẹ ó gbọ́ làbárí ọ̀rọ̀.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní ojú rẹ̀.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tí a ti máa mú àwọn ìròyìn yẹn yànnàná ẹ̀ fún yín gan òun la wà yìí. Ṣe bẹ́ẹ̀ kú gbàgbé wípé a kà àwọn ìròyìn kan fún yín lónìí gan náà ni. Àwọn ìròyìn àwọn kan tá a máa kọ́kọ́ mú wá, tá a mọ kọ́kọ́ yànnàná ẹ̀, ó ní òun ìròyìn tó ṣe pẹ̀lú àwọn tó jẹ́ sẹ́nẹ́tọ̀ yẹn, àwọn aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà, níbi tó ti ń sọ wípé àwọn yóò rí wípé àwọn yọ ẹni tí a mọ̀ sí Ahmad Lawan kúrò nípò gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ olórí àwọn aṣòfin àgbà nílẹ̀ wa. Ṣe mọ̀ wípé ọ̀rọ̀ tí ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí pé a ò yọ ààrẹ Buhari àbí a ò ní yọ, ṣùgbọ́n àwọn kan ti rí wípé ó dà pé Ahmad Lawan fúnra rẹ̀ gan ló wà nídìí wípé kó má lè yọ ẹni tí ó jẹ́ ààrẹ Buhari ọ̀hún, torí pé wọ́n wò lọ, wọ́n wò bọ̀, wọ́n wò sọ́tún, wọ́n wò sósì, wọ́n rí pé ó dà pé táwọn bá fẹ́ gbìyànjú àti yọ Ahmad Lawan náà ni yóò máa dà síwájú dà sẹ́ni wípé títí ààrẹ Buhari yóò fi ṣetán kúrò nípò. Àmọ́ ẹ̀mí àwọn òde, àwọn táwọn jẹ́ sẹ́nétọ̀, ẹ̀mí àwọn òde ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè lọlé. Ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà tó fi wà ní ìsinmi yìí, níṣe ni wọ́n tún wà ní Àbújá, tọ́pọ̀lọpọ̀ wọn sọ pé àwọn ò lè lọlé torí kí ni? Ẹ̀mí wọn òde. Tẹ́lómi bá tiẹ̀ lọlé, àwọn tí ó jẹ́ àtìláàwí náà máa jí gbé. Tẹ́lómi bá lọlé, àwọn tó jẹ́ àwọn tó wà ní tó jẹ́ ará ìlú tó ń ṣojú wọn gangan ló máa bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ burúkú sí. Ìdí nìyí tọ́pọ̀lọpọ̀ wọn fi dúró sí Àbújá. Àwọn Àbújá tó dúró sí wọn sísìn náà kọ́, inú fu àyà fu èrò wọn wà. Ìdí rẹ̀ tí ogun wọn fi ń wò níwájú wò sẹ́yìn pé ó ti ń kọ́ àwọn bọ̀ báyìí o. Tẹ́lẹ̀ kò kàn wọ́n tẹ́lẹ̀, ṣùgbọ́n níṣẹ́ ó ti ń kàn wọ́n báyìí. Ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n á fẹ́ bẹ̀rẹ̀ sí máa gbé ìgbésẹ̀. Wọ́n fẹ́ gbé ẹni tẹ́ pé ó máa ní agbára láti yọ, láti pàṣẹ wípé àwọn Boko Haram yẹn kọ́, ẹ lọ pa wọn, àwọn báyìí báyìí kọ́, ẹ lọ ṣe báyìí fún wọn. Torí pé nílẹ̀ wa Nàìjíríà, wọ́n wá ní pé ẹni yìí agbébọn ni, wọ́n tún ọkùnrin máa wò lójú ní ṣe bí agbébọn kan ni wọ́n fi joyè. Kódà nínú fọ́nrán ta tún wò yẹn, nígbà tí wọ́n mọ ibi tá agbébọn yẹn wà o, wọ́n tún sọ fún wa wípé agbébọn yẹn, ìpínlẹ̀ kan náà ti sọ wípé agbébọn ni, wípé agbésùnmọ̀mí ni, pé kò kí ń ṣe ní ìròyìn tó máa ń rùn nígbà míì èèyàn máa gbọ́ Nàìjíríà pé ìwọ lọ́hùn kí ló sì rí láàárọ̀ ìgbà yìí. Àmọ́ ní báyìí, àwọn tó jẹ́ sẹ́ńtọ̀ tó sọ wípé ẹni tí ń ṣe Ahmad Lawan òun ló wà nídìí ọ̀rọ̀ tó jẹ́ pé àwọn kò kí ń lè yọ Buhari. Wọ́n ní pé kò kí ń ṣe àkọ́kọ́ rèé táwọn ti ń gbìyànjú, àmọ́ sẹ́ńtẹ́rì Ahmad Lawan yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni kò kí ń jẹ́ kí àwọn lè ṣiṣẹ́ àwọn gẹ́gẹ́ bí iṣẹ́.
Ó wá ń sọ àwọn di ọ̀tá ìlú. Ó wá ń dàbẹ́ ní wípé àwọn ò mọ̀ nǹkan táwọn ń ṣe mọ́. Tó bá sọ pé báyìí ní káwọn ṣe, táwọn bá sọ pé nǹkan báyìí làwọn fẹ́, àwọn ò kì í lè ṣe, tó pé nǹkan tó bá sọ pé gbọ́n òun gan ló máa ṣẹlẹ̀ gbọ́n. Àmọ́ senator kan tí a mọ̀ sí Francis ló wá ń sọ sí wípé àwọn ti mọ̀nà àbáyọ yọ o, ṣèbí táwọn bá yọ Ahmad Lawan, àwọn máa ṣe nǹkan táwọn fẹ́ ṣe. Ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú yíyọ Buhari àbí àyọ Buhari yìí, òun ni àwọn tó wà ní òkè rí pé gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ. Ní báyìí, ẹja fi wọ́n sílẹ̀ kó ṣe ohun tó bá fẹ́ ṣe, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nígbà tí bàbá náà sọ̀rọ̀ ìyẹn Wọlé Ṣóyínká, ó ní pé òun faramọ́ kí wọ́n yọ ààrẹ Buhari, kódà kí àwọn atiláwí gan tún lọ gbé bàbá. Ṣayé pé kò sẹ́ni tó ro èrò rẹ̀ kan sí ààrẹ Buhari. Torí kíni? Torí bí ètò ààbò ṣe ń lọ tòun ti ọrọ̀ ajé ṣe ń lọ nílẹ̀ yìí, báwo ni a ṣe máa ṣe dọ́là kan ní ₦700, 720 nílẹ̀ Nàìjíríà ní ìgbà tí wọ́n bá ní ₦200? Ṣèbí gbàgbà tẹ̀ ṣe ń pariwo, ee, ó máa ti pọ̀ jù. Tẹ́gbẹ́ nígbà tẹ̀mí gbọ́njú bá owó tó ń pè ní dọ́là, ah, wọ́n yìí ń ṣe dọ́là ní ₦70. Ìgbọ́n nísìnyí kọ́, ₦700, 70 times 10 dọ́là dọ́là. Ètò ọrọ̀ ajé Nàìjíríà ti wá kúlúkúmuṣu. Ẹni bá ń sùn ò lè sùn pẹ̀lú ojú méjèèjì, ẹni bá ń rìn ò lè rìn láì fura. Bẹ́ẹ̀ sì rèé, àwọn tó wà lókè, ìwà kò kàn mí ló ń fi sí. Atúkàròyìn mi fún yín níbi tí ẹni tí ń ṣe mínísítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fi ń sọ wípé kí àwọn Google kan yọ àwọn ìkànnì IPOB, àwọn ìkànnì táwọn IPOB ń gbé sórí YouTube, kan yọ kúrò. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, wọ́n ti gbàgbé ẹ̀ nílẹ̀ yìí, ṣùgbọ́n ẹni tó bá ti ń takò wọ́n, òun gan làwọn máa ń mú lọ́kùnkúndùn. Trust TV, ₦5 million ló máa san pẹ̀lú àwọn ìkànnì míì. Ní báyìí, BBC ti ń sọ wípé àwọn yẹn ti ń dúnkokò wípé àwọn ń kọ́ àwọn máa tún gbé àwọn míì fọ́nrán míì jáde tó ń ṣe àfihàn àwọn gbésùmọ̀mí. Kí ló túmọ̀ sí? Ìyẹn túmọ̀ sí pé kí ni àwọn BBC, àwọn yẹn sọ wípé àwọn kò mọ̀ pé àwọn ò sí lábẹ́ NBC, àmọ́ iṣẹ́ àwọn máa ṣe dandan ni. Tó pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà nìyà ń jẹ. Àwọn tó wà tí ò sí nílẹ̀ yìí, tó wà lókè òkun, wọ́n mọ̀ wípé ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Àmọ́ táwọn ọ̀gá tiwa, táwọn olórí wa bá lọ sílùú wọn á ní pé àwọn ọmọ Nàìjíríà wọ́n ń gbádùn, ìyà ò jẹ wọ́n, wọ́n wà òkè, wọ́n ń bùlá. Ọ̀rọ̀ Nàìjíríà, ìyà kò kàn mí tí àwọn tó jẹ́ adarí wa ń kọ yìí, a lè máa wí pé tó bá yá àṣìlú wa lójú máa affect. Ẹ sà, àwọn ọmọ wọn dà tó fẹ́ jí gbé dà, ọmọ tí wọ́n ti wà lókè òkun tá ń fẹ́ jí gbé, tá ń fẹ́ jí ọmọ tí wọ́n gbé. Tílẹ̀ Nàìjíríà bá dàrú, wọ́n á fòfẹ́ wọ́n lọ tí wọ́n nìyẹn, wọ́n lọ pọ́n ẹ̀ torí wọn. Ẹ̀yin lẹ́ máa padà jìyà ẹ̀. Kọ́ ló má yẹ kí ilẹ̀ Nàìjíríà dàbí Afghanistan lẹ́ẹ̀kejì. Òun làdúrà tá à ń gbà báyìí. Torí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, ìjọba yìí ò mú lọ́kùnkúndùn wọn. Wọ́n ti gbàgbé pé kò sí ìjọba tí wọn ò ní ní àtakò, àbí tẹ́nìkan ò ní sọ pé ohun tó ń ṣe yìí dá, ohun tó ń ṣe yìí ò dá. Tó o bá rẹ́ni tó máa sọ pé ohun tó ń ṣe yìí ò dá, o ò ní lè súnra kì láti ṣe àwọn nǹkan míì. Débi pé ìjọba yẹn ẹ̀ máa ní Dànsákì ò ń ṣe ohun tó dáa. Kódà mo rántí pé ní ìgbà tí Yar'Adua gan bẹ́ńbẹ́, táwọn èèyàn máa ń gbóríyìn fún dé ní pé bàbá gbìyànjú. Nígbà táwọn kan ń bóyá àtẹ́lu bàbá yẹn, tó o bá ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí bàbá má lè ṣe ohun tó yẹ kó ṣe dáadáa nílẹ̀ Nàìjíríà. Àmọ́ ṣe ní ìjọba tó wà bí rẹ̀ bẹ́ẹ̀ yìí, ká fi ẹnu kí a ní ká dákẹ́ ni òun lọ́wọ́ tiwọn. Ó dà, ẹ jẹ́ àwọn ọ̀rọ̀ míì tó ní ṣe pẹ̀lú àjọ ASUU. Àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ wa Nàìjíríà, wọ́n ti ń ké tantan wípé àwọn ò tiẹ̀ èròǹgbà táwọn máa wọlé báyìí. Kódà gan, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìyanṣẹ́lódì ṣe ń lọ yìí, ó ti ń kan àwọn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Àwọn nísìnyí làwọn ṣe wà mọ́ pé wọ́n ní pé bí àwọn alágbára méjì kan bá ń jà, wọ́n ní pé koríko báyìí ló máa jìyà ẹ̀. Wọ́n ní pé àwọn ṣẹ̀ mọ́ báyìí pé àwọn làwọn jìyà ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lára àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ti jí gbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ni wọ́n ti pa, ọ̀pọ̀lọpọ̀ ló ti kó sínú wàhálà tàbí ìdààmú míì látàrí pé kí ni wọn ò sí níléèwé. Ibi agbọ́tọmọ ti LAUTECH èyí tó ń ṣiṣẹ́ ní òtẹ́ẹ̀lì kan táwọn ajínigbé jí gbé, wọ́n tún gba owó lọ́wọ́ ẹbí ẹ̀, bẹ́ẹ̀ wọ́n tún pa á.
Ó túmọ̀ sí wípé àwọn akẹ́kọ̀ọ́, ẹ̀mí wọn ṣe kí ni, ẹ̀mí tí wọ́n gan òde nílẹ̀ wa Nàìjíríà. Bọ́ bá tiẹ̀ wà níléèwé ńkọ́, ṣé wọ́n lè ṣọṣẹ́ burúkú ńbẹ̀ náà ni? Iṣẹ́ ìlú tí yóò sí ààbò, tó bá wà níléèwé, ṣé àwọn àtìláàwí náà lè dé bẹ́ẹ̀ ni? Ṣé bí ọgbọ́n burúkú ń bẹ lọ́wọ́ wọn, wọ́n lè ṣọṣẹ́ burúkú náà. Àfikún lòun wá gbà wá ni. Ṣé wàá rí èyí gan ló fà á tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tó wà lọ́wọ́ wọn, wọ́n wá ń gbìyànjú láti kọ́ ọmọ wọn lọ síbo, lọ sókè òkun láti lọ kàwé. A ka ìròyìn kan fún yín èyí tó ń ṣe àfihàn wípé àwọn ọmọ kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ kàwé sí lókè òkun, tí wọ́n fẹ́ gbìyànjú àti gba visa, àmọ́ visa wọn ò ṣe bẹ́ẹ̀ kó bọ́ sí, látàrí wípé bí embassy US kò ṣe tí ì pè wọ́n fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò kọ́ lè tètè mọ ìgbà tó máa fún wọn ní visa. Àmọ́ ó ṣe ní láàánú wípé kò sẹ́ni tó lè bá embassy ọ̀hún sọ̀rọ̀. Kí nìdí gan-an? Ìdí ẹ̀ pọ̀, ó yẹ kó ti yé yín pé ìjọba wa gan ló lè yẹ kó lè bá wọn sọ̀rọ̀. Àmọ́ ṣé mo pé ASUU wà ní strike nílẹ̀ wa Nàìjíríà, àwọn ọmọléèwé Nàìjíríà, àwọn ọmọ tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó yẹ kó kàwé sí Nàìjíríà, wọ́n fẹ́ lọ sókè òkun báyìí, tí wọ́n rí pé náà pé ètò ẹ̀kọ́ nílẹ̀ Nàìjíríà ó ti ṣe kí ni, ó ti di gbám, àfi káwọn lọ sókè òkun lọ kàwé sí. Àwọn tó wá jẹ́ ti US náà ti wá mọ̀, àwọn náà yẹ kí ni wọ́n á fẹ́ dínkù ní báyìí. Àkókò yìí, ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tó ń apply ni wọn ò fún, kódà wọn ò pè wọ́n. Àmọ́ wọ́n ti fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹni admission nílẹ̀ òkèrè níbi tí wọ́n apply sí, wọ́n ti fún wọn ní admission. Ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti sọ pé admission tó fáwọn ó ṣe pé ni ó máa expire mọ́ àwọn lọ́wọ́. Èyí túmọ̀ sí pé tí ìlú yìí bá dáa, tí ètò ẹ̀kọ́ bá ń lọ bó ṣe yẹ kó lọ, ẹnikẹ́ni ò ní lọ sókè òkun lọ máa kàwé. Àbí ó dẹ̀ mélòó tẹ́yìn ti rí àwọn tó wà lákè òkun wọn máa kàwé ní Nàìjíríà? Àbí ìgbà tí ẹ̀yin wà ní yàrá ìkẹ́kọ̀ọ́, bí òyìnbó mélòó lẹ́yìn kíláàsì yín? Mo wà wọ́n bí àwọn tó ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ èdè Yorùbá àtàṣà o. A gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ àwọn ọmọ ilẹ̀ òkè òkun wọn máa ń wá láti wá kọ́ ẹ̀kọ́ nípa èdè àtàṣà wa nílẹ̀ Yorùbá. Àmọ́ tó wá ti di ètò ẹ̀kọ́ míì, ó di òyìnbó mélòó tẹ́ nínú yàrá ìkàwé yìí? Àmọ́ ṣẹlẹ̀ àwa la máa fẹ́ lọ sókè òkun láti lọ kàwé, kó dẹ̀ kí ń ṣẹ̀bi wa. Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tó wà nílé sìn yìí, tó bá ti gbọ́ pa sílé ìwé, ẹlòmíì lè ṣe àgùnbánirọ̀ mọ́, ẹlòmíì kò ní lè ríṣẹ́ ìjọba mọ́. Ìdí ni wípé ọjọ́ orí àti kọjá iye ọjọ́ orí tó yẹ kó jẹ́. Ẹ̀gbọ́n fẹ́ kọ́tẹ́ láti lọ sílé ìwé, ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ló máa lọ kọ́kọ́ lọ ṣiṣẹ́ náà, bí ẹlòmíì ọdún 5 ló máa lò nílé lẹ́yìn tó bá ti parí ìwé mẹ́fà rẹ̀, á lọ bí abẹ́ ọdún 5 nílé, á lọ fi ṣiṣẹ́ kówó jọ kó tó pa lọ sílé ìwé. Gbogbo àwọn àsìkò tó ti waste yìí náà, tó ti lò dànù yìí kọ́, ó pẹ̀lú nǹkan tó yẹ pé ó ṣeé ṣe kí ó ṣe àkóbá fún tàn lọ́jọ́ ọ̀la. Ó dáa, ẹ jẹ́ ká mú ìròyìn míì tó ń sọ̀rọ̀ lórí àwọn ọlọ́pàá tó ya wọ ilé èèyàn kan tó lọ kó gbogbo àwọn ohun tó ní jáde. A ní kọ́lọ́pàá má ṣiṣẹ́ wọn o, àmọ́ èròǹgbà àti èrò tiwa ní pé yẹ kí ọlọ́pàá kọ́kọ́ ṣe ìwádìí gbà míì, tó pé òǹtọ̀hún tó jẹ́ agbẹjọ́rò sọ wípé ẹni yìí ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀, tẹ́ pé ó máa mú àwọn ìwé tó jẹ́ pé ayédèrú ni wọ́n, á bẹ̀rẹ̀ sí ní máa sọ wípé ẹ ìwé la gbà láti ilé ẹjọ́, tó jẹ́ pé inú ìwé yẹn wọn kò rí orúkọ arábìnrin ọ̀hún bẹ́ẹ̀. Ṣùgbọ́n sọ pé tí wọ́n bá fẹ́ gba arrest warrant, nínú arrest warrant ẹ máa rí orúkọ ń tàn tó fẹ́ lọ mú bẹ́ẹ̀. Same thing pẹ̀lú property tó fẹ́ lọ kó jáde ilé yẹn, ẹ gbọ́dọ̀ rí orúkọ ilé yẹn bẹ́ẹ̀, ẹ máa rí àdírẹ́sì yẹn bẹ́ẹ̀. Obìnrin sọ pé òun ò orúkọ òun bẹ́ẹ̀, èyí tó fi hàn wípé ìwé yẹn òun ò rò bíá ó jẹ́ gidi. Wọ́n wá sọ pé òun tó ọ̀hún tó ń ṣiṣẹ́ yẹn kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe fún àwọn èèyàn, wọ́n ló ti ṣe é pé àwọn làwọn dá lọ́wọ́ kọ́, ṣùgbọ́n wá wá ó wo àdúgbò, ó wá àwọn ilé tó wà òkè, ó wá ní bóyá àwọn ilé nìkan ṣe sí. Wọ́n nípa àwọn ọlọ́pàá tó wá pọ̀ níbẹ̀ tó gbé ìbọn kọ́kú gbòdà ní. Ìyẹn nípa àwọn ọlọ́pàá lè lọ sí ilé onílé pẹ̀lú ìbọn lọ́wọ́ kọ́ pọ̀. Àwọn agbésùnmọ̀mí dẹ̀ ń ṣiṣẹ́ ibi káàkiri. Ẹ̀yìn tí yẹ kó máa yé ẹ kó ti máa yé yín o. Àsìkò ti tó àwọn ọlọ́pàá wa báyìí, ìwọ̀n tó yẹ kí wọ́n mójútó òun ni pípèsè ètò ààbò ní gbogbo àwọn àdúgbò káàkiri fún àwọn èèyàn. Kódà mo fẹ́ sọ wípé yẹ kí àwọn ọlọ́pàá kó wà ní agbègbè àdúgbò àdúgbò lẹ́nu àdúgbò àti pé tó bá pa ọlọ́pàá tó bá pè pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ ládùúgbò báyìí, wọ́n lè tètè sára tètè dé ojúlé yẹn. Padà ojúlé kẹfà ni wàhálà kan ti ń ṣẹlẹ̀, àwọn agbésùnmọ̀mí ti dé o, ó máa yá wọn lára kọ́kán Láti débẹ̀. Àmọ́ ní ìgbà tí ọlọ́pàá bá wà lọ́nà tó jìn, bóyá bí ibùsọ̀ kẹsàn-án síbí, wàhálà wa ń ṣẹlẹ̀, ẹjọ́ báwọn ọlọ́pàá ṣe fẹ́ débí táwọn àti láwùjọ ti lọ? Àmọ́ tó bá wà níbi bí àyíká ní inú àdúgbò, ó rọrùn. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú agbésùmọ̀mí pẹ̀lú ètò ààbò ó wà nílẹ̀ o. Kí ni àwọn ọlọ́pàá wá ń ṣe? Ó dáa, máa fi ẹ̀yin náà sílẹ̀ pẹ̀lú èròǹgbà yín. Kí ni ẹ fẹ́ kó ṣẹlẹ̀? Ẹ wo ọ̀rọ̀ àti wo ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ti yíyọ tó fẹ́ yọ Ahmad Lawan. Kí ni èròǹgbà tí yín? Ṣé ẹ̀yin rò bóyá bí wọ́n bá yọ Ahmad Lawan, ó ṣeéṣe kí wọ́n yọ ààrẹ Buhari? Ṣé tó bá yọ Buhari, ọ̀rọ̀ Nàìjíríà máa létò? Ṣé tó bá yọ Ahmad Lawan, ṣé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò náà máa dúró gẹ́gẹ́? Ṣé tó bá yọ Ahmad Lawan ọ̀hún, tó tún wá yọ Buhari, ta ni ẹ̀yin rò pé wọ́n máa fẹ́ fi síbẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà? Àwọn ìbéèrè yìí gan lè kó máa sọ lọ́kàn gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí nílé. Yóò sì máa dùn mọ́ mi nínú tẹ́ bá gbìyànjú láti fi èròǹgbà yín, ohun tí ẹ rò gẹ́gẹ́ bí ìdáhùn sáwọn ìbéèrè mi yìí sí ìsàlẹ̀ níbi tá a kò ní comment section wa. Bẹ́ẹ̀ sì rèé, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bá ṣe fẹ́ yọ YouTube náà, kí ni èròǹgbà yín nípa yẹn? Tó bá ń yọ àwọn channel channel kúrò lórí YouTube, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti àwọn oníròyìn ni wọ́n gbógun ti báyìí. Wọ́n dábẹ̀ẹ́ ni pé àwọn náà pé àwọn tí ó affect àwọn ìjọba jù, àwọn tí ó ń gbógun tìjọba, bóyá bí àwọn oníròyìn ní àmọ́. Àmọ́ èròǹgbà tí nípa ẹ̀ lè kọ síbẹ̀, ẹ láǹfààní láti ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ àwọn ọ̀rọ̀ mi lórí ti ASUU náà, ẹ wọ ASUU ta sọ ta mẹ́nuba pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ iléèwé ló yẹ pé ó ṣe tó bá ṣe tán, wọ́n lè má rí iṣẹ́ ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ lóye tó bá ṣe tán, wọ́n lè má ní àǹfààní láti lọ ṣe àgùnbánirọ̀ yìí tó wà lọ́kàn wọn, tó wù wọ́n láti ṣe lótorí torí kíni, lótorí ọjọ́ orí. Àǹfààní wà fún yín o láti kàn yín náà sílẹ̀ níbi tí a pè ní comment section wa. Bákan náà, kí ni ó yẹ kí àwọn ọlọ́pàá máa ṣe? Ẹ̀ṣẹ́ yìí rò bí ẹ pé àwọn ọlọ́pàá wà lẹ́nu ìlérò ní gbogbo àdúgbò wa láti máa pèsè ètò ààbò fún wa, yàtọ̀ sí àwọn iṣẹ́ míì èyí tí wọ́n ń ṣe tó yẹ pé àwọn ọmọ Nàìjíríà ń wọ ọ̀dùn sí. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti sọ lónìí tó jẹ́ wípé a ti sọ, àti sọ, àti mẹ́nubà, àti gbé wá fún yín. Ẹ̀yin náà sì ti fi ara balẹ̀ gbé wa. Adúpẹ́ o, adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ wa jókòó lẹ́ni wò wá lórí ìkànnì wa Bàbá Gbàgede Ìmọ̀ TV, tẹ̀sí ń wo ètò wa ìyẹn Ojúmọ́ Aláyọ̀. À ń gbà ládùúrà wípé ojúmọ́ tó mọ yín lè ní àmọ́ yín sówó, àmọ́ yín sọmọ, àmọ́ yín sí àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí gbogbo YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV, tòun ti Facebook wọn kọ́, ìyẹn Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa náà wà bẹ́ẹ̀, ìyẹn gbàgede ìmọ̀_22, pẹ̀lú nọ́mbà kan tó ń lọ ní dẹ̀yẹ̀dẹ̀kẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ pè wá, àwa gan la máa gbé, torí pé kí ni ìpolówó ọjà òun la máa ṣe fún yín. Ẹ gbé ìpolówó ọjà yín wá, ẹ máa rí wípé kí ni ọjà yín yóò bùyá yàtọ̀. Ó dá ẹja máa lọ lónìí. Àgbẹ̀ mi ṣetán òun lòrìlé. Ẹ wò ó, kò ń dùn púpọ̀ kí ń báyìí òun ni ọbẹ̀ oge. Títí di ọ̀la tá a máa tún fi ire tòun tayọ̀ pàdé. Ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI